Igboho, or whatever you have said, is not ignorable in the circumstance that we have found ourselves. It can now be used positively to make peace rather than condemn him, ask him to go, they should arrest him and put him behind bars. That's not the story now. But a situation we have found ourselves calls for everyone to come to round table and appeal to their people. Sunday Igboho might not be the best of persons, but the fact remains, the fact remains, when crisis, when they come from the lower cadre people in the society, and they're the ones that can talk to their people. The big men stay in their house, send people out to go and resolve it. My appeal is that Sunday Igboho, no matter how stupid or how you perceived him, he must be brought and be used positively in the resolution of this crisis. So that's my view.
Mo kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá, Yèyé Dára kò wé kó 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 ó ní mò ń jẹ́. Ah, tó bàbá mi Fáyọ̀ṣe, ẹ ra sa o, ìyẹn ó kún olédè Èkìtì ṣáàlà ní bàbá ìyẹn apẹ́kọ̀ọ́ ìyẹn ara ọ̀rọ̀ rèé o. Ẹ̀yin ìran mi, lẹ́nu ex-governor Fáyọ̀ṣe, wọ́n fi message yìí wọ́n advice bàbá Tinubu ni wípé orí bíbẹ́ òun kọ́ lóògùn orí fífọ́. Kò dẹ̀ ń ṣe wípé bàbá Fáyọ̀ṣe yìí náà ni, kì í ṣe pé Fáyọ̀ṣe ni wọ́n máa jẹ́ ní àkọ́kọ́. Àìmọye àwọn èèyàn ni wọ́n ti ń gba bàbá Tinubu ní àmọ̀ràn yìí pé ẹ fi Ìgbòho lọ́rùn sílẹ̀, ẹ lé gbogbo wọn kúrò, ẹ ń gbé wọn sẹ́wọ̀n kọ́ ni solution. Ohun tí àwọn aráàlú ń béèrè fún, ẹ ò ṣe é. Àwọn tó ń béèrè fún, ẹ ń tì wọ́n mẹ́wọ̀n, èyí tẹ́ ẹ pa ẹ pa. Ẹ dẹ̀ fẹ́ kí ìlú fararọ, ìlú ò lè fararọ. Wípé kí wọ́n invite gbogbo àwọn tán tì mẹ́wọ̀n, kí wọ́n free wọn. Chief Sunday ọmọ Adéyẹmọ Àgàgà tẹ̀lé sẹ́yìn odi, bó tilẹ̀ jẹ́ wípé kò ń ṣe àrùn. Ìwọ tó bá ń gbẹ́nu nígbèkúgbè ẹ, wọ́n ti lé, kò lè gbé Nàìjíríà, ó ti dèrò Kútọ́nù, ó kú òṣì, ó kú ìyà. Lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn ńláńláńlá ńlẹ̀ Yorùbá, àwọn èèyàn jàǹkànjàǹkàn ní Nàìjíríà tí wọ́n ti pass through irú nǹkan báyìí, tán ti wà exile. Ṣùgbọ́n lónìí wọ́n jupá síbi tó bá wù wọ́n, wọ́n jùsẹ̀ síbi tó bá wù wọ́n. Bẹ́ẹ̀ ni, so tọmọ Adéyẹmọ kọ́ ló máa jẹ́ last. Ìwọ tó bá rò pé ó fi ń ṣe ẹlẹ́yà, ara ẹ̀ ló fi ń ṣe ẹlẹ́yà. Ní ìgbà tí Chief Sunday Adéyẹmọ bọ́ síta tó ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ẹ ò mọ àwọn nǹkan tí wọ́n ti gbọ́, ẹ ò mọ àwọn nǹkan tí wọ́n ti rí tó fi ká wọn lára tí wọ́n fi ìtara sọ̀rọ̀. Gbogbo wa ládẹ fi ìtara sọ̀rọ̀ yẹn pẹ̀lú gbogbo àwọn information tá a rí, situation tó wà lẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa ti mọ̀, àti èyí tí ò tiẹ̀ tí ìṣẹ̀lẹ̀ tó worst gan. Kò séyàn tó máa gbọ́ àbí tó máa mọ̀, tó máa wàwí ẹ̀ nípa àwọn nǹkan yẹn, tó máa sọ pé ó fẹ́ wá sọ̀rọ̀, ó wá sọ jẹ́jẹ́lì, ó wá ń pet àwọn èèyàn, kò lè bá petting wá láíláí. Yóò kò sí bó ṣe fẹ́ jẹ́ ṣe ìrìn àjò ìjà agbára láyé tí ò ní ṣe kíni, tí ò ní step on people's toes. Ó ṣe jẹ́ wípé àfi tó bá jẹ́ pé ó fẹ́ parọ́ fáwọn èèyàn lókù kó máa ṣojú ayé, ṣùgbọ́n tó bá fẹ́ sọ òtítọ́ sànsàn, ó máa ṣe yan, ó máa ṣe yan. Ṣùgbọ́n ibi pé ó sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ jù, ó bú Tinubu, ẹjọ́ èyí tán ti wá ń bú Tinubu, èyí tí gbogbo yín ti wá ń bú Tinubu lẹ́nu bí oṣù bíi mélòó kan sìn, ṣé èwo ló worse ju èyí tí Ìgbòho sọ? Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sọ́ba. Ẹjọ́ lẹ́nu gbogbo ìwà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa wá ń wù, ọ̀rọ̀ tó ti wá sọ lórí social media yìí sí àwọn ọba, èwo ló worst jù láàrin yẹn àti tí Ìgbòho sọ? Gbogbo nǹkan tó dẹ̀ ṣe lálàyé ńgbà náà ni pé kí agbára àti àṣẹ kó padà sọ́dọ̀ ọba. Ìjà tó wà tó ń wù láti jà àti gbogbo ìgbésẹ̀ tó ń gbé, ara ìgbésẹ̀ àwọn ara àwọn tọba láti lè ní àṣeyọrí àti oríṣiríṣi nǹkan tó dáa tó yẹ kó jẹ́ titi wọn, kó wà ní ọ̀dà wọn, ó wà lára nǹkan tí Ìgbòho ń jà fún. Ṣùgbọ́n àwọn náà ni wọ́n wá dé pàǹpá mọ́ bọ́. Ìyẹn ò tiẹ̀ wá nítumọ̀ mọ́, nítorí wípé ọ̀run ó ti pín wa lérè. Gbogbo wa tí a pariwo, èmi náà wà lára wọn gbà náà tẹnìkan lépa kó má wá sí Nàìjíríà. Bàbá mi gbàgede mọ̀, sàlámà lẹ́kùn sà, wàràmọ́tòláì wà bárakàtú o, àkújímọ̀ olóyin, happy weekend bàbá. Mo rí àwọn fídíò yín, ẹ ṣeun tẹ́tí ẹ̀ rántí mi. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn ni mo wá lọ. Ẹ wò ó, ẹ rí fídíò yẹn, àwọn ajẹ five mélòó la fẹ́ share, a máa share ní kankan, one after the other. Mo wá fẹ́ bi ẹ́ ni bó ṣe ń wò mí jọ, nítorí Ọlọ́run, kí ni nǹkan tó fi nípa idea tí bàbá Fáyọ̀ṣe tó mú wá?
Kí ló fi nípa ẹ̀? Ṣé idea yẹn dáa? Ó yá, jẹ́ àwo fídíò yìí.
Dára gbé ẹnu ẹ dákẹ́. Ìjọ tó o bá tún ti sọ̀rọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ọjọ́ yẹn wàá rí ara ẹ níbi tí o fẹ́. Bí ààrẹ ṣe wà yẹn, Ọlọ́run ló rán sí wa. Tó o bá rántí ọ̀rọ̀ tí àwọn bàbá Awólọ́wọ̀ sọ ní ayé àtijọ́, wọ́n ní ọmọ tó máa ṣàánú wa, tó máa gbè wá níjà, wọ́n ló ń bọ̀. Bẹ̀tí ńgbà tí ààrẹ dẹ̀ ti dé, òun ló ń gbé ìṣọ̀kan Yorùbá, òun ló ń gbè wá níjà káàkiri àgbáńlá ayé. Kò dẹ̀ síbi tí ààrẹ wà tí kò rí funfun Ọlọ́run. Àwa náà dẹ̀ rí funfun Ọlọ́run lẹ́yìn ẹ̀. Àwa kẹ̀dẹ̀rẹ̀ ó pè wá lájẹ́, àwa gángan là jẹ́ o. Dára, sinmi ẹnu ẹ látẹ̀ní lọ, kó o má sọ nǹkan kan mọ́.
Bó o ṣe pè wá lájẹ́, ìwọ Dára, bẹ́ẹ̀ là ń jẹ́ gẹ́gẹ́ bí àwa ṣe tẹ̀lé Ààrẹ Ọ̀nà Kakanfò, torí pé ọmọ wa ni, àwa la bí. Èèyàn ló bí Jésù, èèyàn ló bí Ànábì Muhammad, èèyàn náà ló wá bí ààrẹ tó wá ń rí fílẹ̀nì. Kó jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀, kó so agbéjẹ́mọ́wọ́ tó o bá fẹ́ ríjà ayé, tó o bá fẹ́ ríjà ilẹ̀, tó o fẹ́ ríjà Elédùmarè tó ṣe ẹ̀dá rẹ sílé ayé. Àwa ti gbà pa àjẹ́ ni wá o, àgbà à ń jẹ́, à ń mì í, ṣùgbọ́n má wà wá níjà.
Dára, dáràn tí wọ́n pè ní Dára, láti èní lọ, má sọ̀rọ̀ sí Ààrẹ Ọ̀nà Tó bá fẹ́ rí ayé ṣe o.
Ó ga.
Ó pè wá lájẹ́, wọ́n pè yà láyà tiẹ̀ kì í jẹ́ àjẹ́ làwa lóòótọ́ o, àmọ́ má sọ̀rọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò mọ́ látèní lọ tó bá fẹ́ rí ilé ayé ṣe. Kó o sì tiẹ̀ lè rí ṣe èyí tó ti sọ yìí, ó ti kọjá yìí ẹ̀, torí pọ̀rí alágbà kan kì í ṣẹ̀rù méjì o. O ti ṣe yẹn náà, àwa àjẹ́ leléyìí o. O ti rí wa lénìí o, o sì ti ráyé nìyẹn. Ọbalúayé oníwọ̀wá àdó ló máa bẹ́ẹ̀ fà á tó bá tún sọ̀rọ̀ sáàrẹ̀. Àwọn tó ní ilé ayé ló máa bẹ́ẹ̀ fà á tó bá tún sọ̀rọ̀ sáàrẹ̀ o. Dára, ṣe o ti gbọ́ báyìí?
Dára, àwọn òní ẹ látẹ̀yìn lọ, kó jẹ́ kẹ́lẹ́ ìjẹ́ first àti last fún ẹ. Má sọ̀rọ̀ sí Gani Adams mọ́. Ó sọ pé àjẹ́ ni wá, àjẹ́ ni wá gidi. Tó o bá fẹ́ kàn dínú yọ̀, kó stop ẹ o. Kó o fi ewé agbẹ́jẹ́ kó o fi mọ́ rẹ, kó o yé. Tó o bá fẹ́ rí bínú obìnrin, tó o bá fẹ́ rí ìjà obìnrin, àmọ́ ṣá kó o máa mọ̀ yìí pé láti inú òbò nìwọ náà ti jáde. Ẹ̀dákẹ́dà tó bá dẹ̀ jáde inú òbò kò gbọ́dọ̀ máa sọ yípa jẹ́ àjẹ́. Àwa àjẹ́ rèé o, stop ẹ o. Torí Gani Adams, wọ́n ń jà fún gbogbo wa ni. Wọn ò dún tara wọn nìkan, wọn ò dẹ̀ fi kan gbè kan nú. Látẹ̀ní lọ, kó stop ẹ o, kó dákẹ́, kó yé máa bú ọ̀gá wa mọ́, kó bá máa rí bínú obìnrin o. Dára, stop ẹ bí a ṣe ń wí fún ẹ yẹn o.
Dára, Dára, Dára Victoria, ìyàwó Dọ̀tun, mo fẹ́ fi àsìkò yìí.
Tó. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun tí ò kúrò ní ìdí ìtẹ́ ìdájọ́ tó sì ń bẹ́ńbẹ́. Ọlọ́run tí kò jẹ́ kó rí fún wa bí wọ́n ṣe rò ní ọdún náà lọ́hùn. Kò dẹ̀ sí nǹkan méjì tí ìwọ tó bá yẹ̀ṣẹ̀ ń rí fídíò fún ìgbà àkọ́kọ́, fídíò yìí ti ṣẹlẹ̀ ní 2020, àbí ó dẹ̀ pé 2020 tó ń lọ bọ́ọ̀sì ilé òòṣà. Fídíò yìí ṣẹlẹ̀ ní 2020 nígbà tí gbogbo wàhálà àwọn Fúlàní yẹn pọ̀, tá dẹ̀ ń pe Ààrẹ Ọ̀nà Kakanfò Ganiyu Ige Adams. Mo wà lára àwọn tó pè wọ́n pé kán dìde, just like bí ìwọ àtèmi náà ṣe ń pariwo nísìnyí wípé gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́ nílẹ̀ Yorùbá, kí wọ́n dìde fún ìtẹ̀síwájú ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá àti ètò ààbò tó péye fún ilẹ̀ wa. Ohun tí mo pè wọ́n fún ní ọdún náà lọ́hùn nìyẹn, ṣùgbọ́n ó bọ́ sí àpò ìbínú wọn.
Kì í ṣe fídíò yìí nìkan o. Àwọn nígbà ẹlẹ́ẹ̀kẹta, wọ́n kọ́ ẹlẹ́ẹ̀kẹrin lélẹ̀, wọ́n kọ́kọ́ gbé gbẹ̀tugbẹ̀tu. Lẹ́yìn yẹn, wọ́n gbé picture mi lọ sórí Ògún, wọ́n tún gbé kan lọ sórí Èṣù. Ẹ̀yìn ìgbà ẹni àjẹsẹ̀ wá jáde, ìyẹn àjẹ́ márùn-ún, àjẹ́ five. Tó bá ń gbọ́ àjẹ́ five, ibi tí àjẹ́ five ti wá nìyẹn. Bàbá mi Gbàgede Ìmọ̀, ẹ pẹ́, ẹ ṣé.
Mo rò pọ́n ní.
Ẹ má bínú.
Wọ́n bá fìyàn joyè àwòdì, ìmọ̀ ń gbàdìyẹ ni. Àwòdì ní àṣà. Iṣẹ́ àṣà dẹ̀ ni kó gbàdìyẹ. Kódà bí ìyá adìyẹ dúrógun, àṣà ó gbé. Àṣà tó máa ń gbé, tó ń gbókété, tó ń gbé ọ̀yà. Nígbà míì a máa gbódindi ewúrẹ́ pẹ̀lú ọwọ́ ẹ̀ tó ń tó ló tẹ̀ ń wò yẹn. Ẹni tó wá bá fi joyè àwòdì, tó fi joyè àṣà, ó gbọ́dọ̀ lè gbádìyẹ. Bẹ́ẹ̀ ni, èèyàn kì í wà ní ẹ̀yà kó má yá, èèyàn kì í wà lọ́fà kó má fà, èèyàn kì í wà ní fọnáfọnṣu kó fọná tán kó tún gbàgbé iṣu sílé. Nígbà tá a fi yín jẹ oyè tó wá jẹ́ pé always àwọn tó bá ti já àwọn tí wọ́n ń gbèjà lẹ̀ Yorùbá lẹ́yìn máa attack.
Ọ̀gá.
Ní last year, as I think, ó ní láti jẹ́ last year àti last year.
2020 ni bàbá mi Gbàgede Ìmọ̀.
Yèyé Dára ló dáràn. Gbogbo wa náà rí tú tí wọ́n fi Yèyé Dára pa.
Ọlọ́run ni ò pa mí.
Kódà ara àwọn àjẹ orí tẹ́lì tí wọ́n ní báwọn ṣe wà yàjẹ́ láwọn o, Yèyé Dára máa kú ni o.
àwọn náà
Kí ni tó ṣẹlẹ̀? Wọ́n ló sọ̀rọ̀ sí Gani Adams. Kò sí tú tí wọn ò pa tán lórí social media ń gbà yẹn. Àwọn àjẹ orí Facebook, wọ́n mú fọ́tò Yèyé Dára, wọ́n múlẹ̀ báyìí tí wọ́n ṣépèlé wọ́n nítorí pé ó sọ̀rọ̀ sí Gani Adams. Kódà wọ́n ṣèlérí wípé Yèyé Dára ò ní parí 2022, bóyá 2022 ni o, bóyá 2023.
2020.
Ẹ̀yin tẹ́ ẹ bá rántí, ẹ rán mi létí sí comment. Kí lẹ̀ṣẹ̀ tí Yèyé Dára ọ̀hún wá ṣẹ̀?
Tó yẹ pé 2020, 2021, èmi gan rántí mọ́.
Torí ọ̀rọ̀ Yorùbá ni o. Torí kó fi channel ẹ̀ challenge Gani Adams lórí wípé ẹ̀yin ní ààrẹ, ẹ dìde sí ọ̀rọ̀ Yorùbá, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. Ẹni tá àti ẹ̀ fi joyè ààrẹ, tá a fi joyè kankan lẹ̀ Yorùbá,
Chief Sunday Igboho.
Ó pa gbogbo tú méje tọ́dẹ̀ ń pa fún ẹran nínú igbó, gbogbo wárí tú tó pa fún Fúlàní kì í sáṣe kó joyè. Yèyé Dára sọ̀rọ̀ yẹn ń gbà náà. Àwọn ọmọlẹ́yìn Gani Adams dìde, wọ́n láfi kí Yèyé Dára fàyè lẹ̀.
OPC àti OPV.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Yèyé Dára wà láàyè, ó wà láàyè o, ó wà Germany ẹ̀ tó ń jẹ Turkey o. Pẹ̀lú kódà wọ́n bọ̀ ògùn dánwò sí Yorùbá sí Yorùbá ẹgbẹ́ yín.
Èṣù gan wọ́n bọ̀. Wọ́n bọ èṣù.
Kò sí ní táwọn ò sọ tó ń gbà náà pé sọ ẹ ní irú agbára báyìí lẹ́ẹ̀lẹ́ lò fún Fúlàní kó wọgbó lọ.
O.
Yorùbá ẹgbẹ́ yín ni eegun yín wá lé sí asọ̀rọ̀ yẹn gbà yẹn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Ìbà Gani Adams tún ti bẹ̀rẹ̀ sọmọ Yorùbá míì tó tún jẹ́ pé lára àwọn tó ń sọ̀rọ̀ freedom ilẹ̀ Yorùbá, kódà kì í tiẹ̀ ṣe pé lẹ́yìn sọ̀rọ̀ nìkan, ó tún mọ ìtàn Yorùbá sórí.
O. Ààrẹ òpìtàn nìyẹn o.
Ó tún jẹ́ ẹni tí máa ń sọ nípa ìtàn Yorùbá tó fi ń jí àwọn ọmọ Yorùbá
Ààrẹ òpìtàn.
láti mọ ìtàn wa, láti mọ àṣà àtiṣe wa, láti mọ bó la ti ń ṣọ̀bọ̀, kí ni tó ṣẹlẹ̀. Ṣàdédé ni mo rí tí Ìbà Gani Adams tún bẹ̀rẹ̀ pẹ̀lú arákùnrin.
Tọ́.
Kí dẹ̀ nìyẹn náà?
Tọ́, òun lẹ ti gbọ́ yẹn, ààrẹ òpìtàn nìyẹn. Ẹ̀yin tí ẹ sọ lọ́dún náà lọ́hùn, irọ́ ni ó ní nǹkan tóun àti tí Dára àti Gani Ige Adams tí wọ́n ń fà ní kò ń ṣe ọ̀rọ̀ Yorùbá Nation, kò lè jẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation náà máa ṣe báyìí pé kíní kan. Èmi ò mọ̀, kò sí àjà transfer business rí. So ṣé ó tún ní nǹkan tí ààrẹ òpìtàn náà àti Ìbà Gani tí wọ́n fà papọ̀ báyìí? Ìwọ tí o ò bá mọ ìrìn àjò yìí, kó lè wá rí kékeré báyìí, kó lè rí lára ìjìyà tí mo ti ń jẹ bọ̀ lórí kí àtúnṣe kó dé bá ilẹ̀ Yorùbá, ká má bára wa níbi tí a bára wa yìí. Ah, mo pariwo gan o. Ah, mo jìyà gan o. Ọlọ́run ni ò fìyà jẹ mí, Ọlọ́run ni ò gbẹ̀mí mi. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run alààyè ọ̀gá ògo káàkiri orílẹ̀-èdè àgbáláyé, ẹ̀yin lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà tẹ́ ẹ̀ mọ̀ mí, tẹ́ ẹ̀ mẹ̀yẹ tó ṣù mí, tí ẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ mí, tẹ́ ẹ̀ dìde, tẹ́ ẹ̀ ṣàdúrà ní kíkankíkan. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ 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 lọ́wọ́ yín.
Ọlọ́run á bá mi wà pẹ̀lẹ́yìn náà. Wo ojú tèmi náà ti rí tó o. Tó bá wá fẹ́ jẹ́ ìkan lára àwọn àjìjàgbara Yorùbá Nation, ṣó ti rí nǹkan tójú ń rí? Ṣó ti wá rí i pé òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, ó máa fẹ́ padà digun lé everybody báyìí nílẹ̀ Yorùbá? Ìgbòho ní gbogbo ayé ń ké pè, torí pé kì í ṣe wípé bóyá wọ́n ń pe Ìgbòho, wọ́n yẹpẹrẹ ibà. Ipa tí oníkálukú ti tọ̀ àti nǹkan tí oníkálukú ti ṣe tí wọ́n fi ojú rí, òun ló ń jẹ́ kí àwọn ènìyàn máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ìgbòho ó ti fi ara ẹ̀ sílẹ̀, ó sì jẹ́ kí àwọn èèyàn ọmọ ilẹ̀ Yorùbá, ìran Yorùbá, àfi tó bá fẹ́ ṣàbòsí lókù, àfi tó bá fẹ́ ṣe ọ̀tẹ̀ lókù. Ó dìde tán wípé kómìdè kómí, anything tẹ́ bá fẹ́ ṣe fún mi, ẹ ṣe fún mi. Àníṣe ìran mi, ìyà ò gbúdọ̀ jẹ wọ́n mọ́. Gbogbo nǹkan ní láti bọ́ sípò. Ìyá ẹ̀ ní Sunday ọmọ Adéyẹmọ sì ń jẹ títí di ọwọ́ ẹ̀ tí ìjọba Nàìjíríà tí wọ́n lè káàkiri pa àwọn ṣàfẹ́ mu, wọ́n ṣàfẹ́ mu. So tá a bá wá rọ́mọ Yorùbá tó wá ń gbógun ti irú ènìyàn bẹ́ẹ̀ yẹn, ṣó ti rí pé ọ̀run ẹ̀ ló ń gbógun ti? Ṣó ti rí pé ayé ẹ̀ àná, òní àti ọ̀la ó ló ń gbógun ti? Ṣé tẹ bá ń gbógun tì wá báyìí, ẹ ń fi ẹ rò wípé àwọn èèyàn ò rí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún wa? Ẹ rò wípé ẹ encourage àwọn èèyàn wa, àwọn èèyàn púpọ̀ àwa sọ wípé àwọn náà fẹ́ ṣe báwa ṣe ṣe? Rárá náà, kì í ṣe gbogbo èèyàn ló máa dàbí àwa. Kì í ṣe gbogbo èèyàn ló ní àmúmọ́ra àti àfaradà àti oríṣiríṣi ìfẹ́. Tó bá lọ ní ìfẹ́, kì í ṣe nípa ọ̀rọ̀ ẹnu, wàá sacrifice. Tó bá fi ejò ìyàgbò òdì, wàá gbẹ́dìyẹ. Nǹkan tí à ń try láti sọ nìyẹn. Ìtẹ̀síwájú àti ìbò tó péye fún ìran Yorùbá, ọmọ Yorùbá àti ilẹ̀ Yorùbá, ó ń bẹ lọ́wọ́ ìwọ, ó ń bẹ lọ́wọ́ èmi. Èmi ń ṣèwọ̀nba tí mo lè ṣe. Ṣe Sunday Adéyẹmọ, wọ́n ṣèwọ̀nba tí wọ́n lè ṣe. Ìwọ ń kọ́? Ipa wo nìwọ náà ń kó fún ọjọ́ ọ̀la ẹ̀, fún èní àti ọ̀la ẹ̀? Jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Mo wíire.